Ká má parọ́, ó rẹwà nínú aṣọ yìí.
The sons and daughters of Oyo-Ile, home and abroad, you are duly recognized and I say congratulations.
Ibo ló ti rí? Ìkan nínú àwọn olùkọ́ iléèwé ló fi ta mí lọ́rẹ.
Arẹwà obìnrin alágbára Olúkòsì. N ó máa retí àǹfààní láti jọ ní ìbáṣepọ̀ tó dán mọ́rán.
Labor union leaders, professional bodies, market leaders, artisans and others, distinguished
Arẹwà ọkùnrin ló jayé ọba. Mo nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú.
Wo Làbákẹ́, ṣó ṣeé ṣe kémi àti ẹ mọ́ pàdé mọ́?
invited guests, gentlemen of the press, distinguished ladies and
Ká ní bóun lájọṣepọ̀ lábẹ́ òrùlé mi.
Ogun tí mi ò mọ̀ bẹ̀rẹ̀ tẹ wá fẹ́ kí n lọ.
gentlemen. The day is finally here.
Ìpín rẹ mọ̀ ni.
Mo fi ọ́ joyè akọgun ìlú Lukosi látòní.
You have waited, you have wondered at a point.
Kábíyèsí ẹyẹ káàánú ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ lẹ́yìn kẹ́ máa dá sí.
Some of you were asked, will it ever happen?
Wọ́n ń kó wa lọ́jà, inú fu ẹ̀dọ̀ fu la fi ń lò.
Well, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀.
Lórí ọ̀rọ̀ yìí, ẹ ó yọ̀ǹda èmi àtàwọn ọmọ ogun mi.
Ẹ̀ẹ̀kan ni ọmọ Akin kú.
Àjàṣẹ́tẹ̀ là ó jà, wọ́n sì dá òkú ẹ̀.
Nínú agbo yìí, ẹ jọ̀ọ́, tá a bá rí ẹnìkan tí ó wá bá mi láti influence selection Aláàfin, mo fẹ́ kẹ́ni náà nawọ́ àbí kó bọ́ síta níbí.
Lónìí ni wọ́n fi hàn án.
There is nobody, no one. Actually, àwọn tó wá bá mi, gbogbo ẹni tí wọ́n ti torí ẹ̀ wá bá mi, Ifá ò mú wọn. Ẹni tí Ifá mú, tí Ọlọ́run fi àṣẹ sí, tí ẹ̀yin èèyàn ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ fàṣẹ sí. Òun láti witness the coronation official ceremony today of His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Akeem Owóadé the First as the 46th Aláàfin of Ọ̀yọ́. Ọ̀yọ́ Ilé, as we fondly refer to this ancient town, is one of the oldest civilizations of Yoruba history. So when they brought to me the first selection process, tí wọ́n láwọn ti mú ẹnìkan, tẹ́ni náà dẹ̀ lọ sórí rédíò tó lòun ní Aláàfin elect. Mo wá ṣèwádìí, mo rí i pé àwọn kan gbowó ni. And I asked myself and my conscience, is Aláàfin stool for sale? And I said, no, I cannot defend it before my own maker. So what we've gathered to witness today, the coronation of Kábíyèsí Ọba Abímbọ́lá Owóadé, by this singular act, we're reminded that even if some things happen and we are derailed, we will never lose our way. Yes, a lot happened since the last Alaafin joined his ancestors, leaving the throne to his fathers vacant for a while. But we're happy today that those issues have been resolved in the way our fathers would have liked it to be. And today, not only the people of Oyo-Ile, but the people of Oyo State, we can be proud again. We can be proud that we have a Kabiyesi now that really represents the interest of our people and the interest of our ancestors. As I said on several occasions, When it comes to maintaining traditional institutions, this administration will maintain a spotless record of never interfering with the process. We will be there to see that due process is followed. We will be impartial. We will stand at the sideline, ensuring that rules are not broken, but never entering the field of play for one side or the other. So I want to say congratulations once again to the people of Oyo Kingdom. Your patience, your resilience have paid off, and this is why today has become a reality. Èmi àti kábíyèsí ìgbà tí à ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn just now, I said anytime tí mo bá ti fẹ́ sá kúrò ní Ìbàdàn, Fáṣọlá ni mo máa ń wá. Fáṣọlá is just kò ṣe pé kẹ́ wá lọ máa dúró síbẹ̀ kẹ́ máa wò ó pé bóyá ṣé gómìnà ti dé. Ẹ máa sọ fún yín anytime ẹ bá fẹ́ wá sí Fáṣọlá bí màá ṣe máa sọ fún kábíyèsí náà. As I mentioned earlier, this ancient town is the custodian of rich history and tradition and will continue to play a pivotal role in the growth and development of our dear state. When we think of Oyo Kingdom, one of the first things that comes to our mind is homecoming. We think of the important heritage site that we have here. We have the Old Oyo National Park. Aláàfin Ṣàngó ó ti jẹ níbí rí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Well, in December 2023, UNESCO recognized the World Shango Festival domiciled here on the representative list of intangible cultural heritage of humanity. The first special agro-processing zone and agricultural transformation center, ATC, as designated by the African Development Bank, is also here at Fashola. So as we celebrate culture and tourism this year during the International Tourism Summit, ITS Oyo State 2025, our attention will again return to Oyo Zone as we welcome visitors from across Nigeria and the world and showcase the heritage sites from this zone. I know Kabiyesi is a lover of tourism, so he will be happy with what he's hearing. So today is indeed the beginning of great things to come to this zone. Not just under this administration, but even well into the future. Because no matter what happens to us as humans, no one can take away our history. So this is a day for all of us, Yorubas, both at home and in diaspora, to rejoice. Let me use this opportunity as I round up to ask that Kabiyesi and the Oyomesi work to ensure that the traditions around the ascension of the Alaafin throne remain sacrosanct. Whatever needs to be done to protect the throne should be done so that the lacuna that we experienced these past years will never occur again. So gbogbo àwọn tó ń bínú, àwọn tí wọ́n ń lérí pé àwọn fẹ́ lọ sí court, kí wọ́n lọ bèrè lọ́wọ́ àwọn ará Èrúwà o. After almost over 20 years, court removed Eleruwa. They went through the process again. The same person náà ló tún ti débẹ̀ ń sìn as Eleruwa. So ẹ tó bá ń lọ sí court, don't go there and waste your time, waste our time. Ọlọ́run ti yàn fún wa, Ifá.
Fọwọ́ sí, Ọ̀yọ́ fọwọ́ sí, Ọ̀yọ́ State fọwọ́ sí, SEYI MAKINDE náà fọwọ́ sí. So on behalf of the Oyo State government, the sons and daughters of Oyo Ile, and the good people of Oyo State, we wish His Imperial Majesty a long, peaceful, and successful reign. May Oyo Kingdom experience unrivaled development. Ikú Bàbá Yèyé, Ọba Abímbọ́lá Akeem Owoade the First. His Eminence, the Sultan of Sokoto, Alhaji Muhammadu Sa'ad Abubakar, CFR MNI.
Oṣùọlápẹ́ Ọ̀wọ́adé, a kí yín, ẹ kú kalẹ̀. Bákan náà, the President and Chairman in Council, the Nigerian Society of Engineers.
Mo kí Ọọ̀ni of Ife, mo kí ẹni tó wá ṣojú Olúbàdàn, mo kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, mo kí Òṣèmàwé Oǹdó, because olóyè bàbá ni èmi náà. The list is really long. Mo kí Ogiame, the Olu of Warri,
And service to our people. We are the guardians of the legacy that has produced some of the most remarkable leaders in African history.
other prominent royal fathers and paramount chiefs across the globe that are here to grace this all-important occasion.
And we are the beneficiaries of a heritage that has equipped us with the wisdom, the resilience, and the determination to overcome any challenge.
Our service commanders, you are all duly recognized.
As we celebrate the coronation of our new monarch, it's an opportunity to reaffirm our commitment to these values and our determination to build a brighter future for ourselves, our children, and generations to come.
Mo kí Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters,
Your Excellencies, will take two goodwill messages.
Olo put all of this together, and other honorable commissioners in the cabinet of Oyo State Government, chairmen and chairpersons of local government areas, other political functionaries, permanent secretaries, heads of non-ministerial departments and agencies.
And the very first goodwill message will come from Oyo Central. Distinguished Senator Yunus Akintunde will deliver the very first goodwill message here today. A round of applause for him as he comes forward.
Ẹ mo kí gbogbo Ọ̀yọ́mèsì,
Right after Distinguished Senator Yunus Akintunde, we have a woman who once sat on that same seat in the Red Chamber.
you are all specially recognized. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Edo and Delta, Iba Gani Adams, you are duly recognized.
Distinguished Senator Monsurat Sunmonu. She will be coming right after Distinguished Senator Yunus Akintunde. One more time, a round of applause for Distinguished Senator Yunus Akintunde as he comes forward.
Captains of industries, heads of financial institutions, educational institutions, and various professional bodies, especially
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ẹni tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn Ọ̀yọ́, Sẹ́nitọ̀ Ọ̀mọ̀wé Yunus Abiodun Akíntúndé.
the professional body that I belong to, President of Nigerian Society of Engineers.
Ẹ káàbọ̀ sáàrin wa.
She's here, you're duly recognized.
Bákan náà ni ọmọ ọbakùnrin.